Guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. Abẹ́rẹ́ orí wa báyìí. A fẹ́ ṣe irun o. Wig tá a dé ṣe mo lọ yá, a fẹ́ ṣe irun. Welcome to our Arewa with SMC o. For any advert, support, donation, for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Don't forget to follow my other channel, History with Arewa and Intimacy with Arewa. And don't forget to patronize all my vendors. If you want to see Thelma Gold, they are available on Instagram at the moment. Just go to Instagram, then you find them. Then you can come in for their username. And don't forget Agbo Ibile Solutions as well. All your herbal remedies, for infections and diseases. I'm going to do proper show. This is going to be a very quick show, honestly, a very quick show. And then it's time for you to buy land, yo. I'm going to reveal it tomorrow. Anyways, let's go straight to the point. Hey, Alhaja Kaola, Alhaja Kaola. Before I jump into Alhaja Kaola name. So they say the National Drug Law Enforcement Agency has reportedly traced 4.2 billion naira to former commander of the Intelligence Response Team, DCP Abba Kyari, as well as his deputy, APC ACP Sunday Mba's bank account. The Drug Enforcement Agency said that no less than 1.4 billion naira passed through Abba Kyari's account while he was commander of the Intelligence Response Team, IRT. The report also stated that Abba Kyari's deputy, Mba, may have received far more than him, as not less than 2.8 billion naira was traced to his eighth account. Eh? Hey! But wait, oh. So NDLEA, they are actually doing the job of EFCC join now. Anyways, that is not why me I'm saying all this. So, a police officer account 4.2 billion naira, police officer. Nigeria should be, it's a comedy place. Ah, ew, ew, ew. The funniest thing is, he was arraigned in court, and his wife, ìyẹn Abba Kyari's wife, oh, she now fainted. I don't why are they always slumbering and fainting in the court? Abi, they are always fainting and slumbering in the court. They say she's slumbering in the court and she fainted. I'm like, uh-uh. The people are now wondering that why did this woman faint? Hey, get any oh. The woman, when they mentioned that amount of money in a billion billion naira, in a billion, 4.2 billion naira was found in her husband account. Oh, when they mentioned that billion, the woman shocked. The woman shocked. She faints. Because Abba Kyari might be that kind of a husband that does not even drop money at home like that. He might be that kind of a man that does not drop money at home. His wife was shocked that, this man have this kind of money. Na shock yo. Sometimes, na shock that woman when she hear that money. Not that she was probably fighting for her husband, abi, consoling abi because of her. The thing is, when they mentioned that billion naira, shock carry that woman, and she faints. Eh? So this man get this kind of money. Abba Kyari, maybe now that kind of man will be say, tó bá ní owó lọ́wọ́ wọn kì í náwó délé, that they don't take money home. Ẹ máa àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé tó bá ní owó, ìta ló máa ń ṣe big man wọn sí, gbajúmọ̀ àárín ìgboro ni. Àwọn ìyàwó ilé wọn, àmọ́ wọn lé wọn ní mọ̀ pé owó wà lọ́wọ́ wọn. Irú ọkọ tí Abba Kyari bí ọ̀pọ̀ irú ọkùnrin tó jẹ́ nìyẹn. Òun ló jẹ́ kí obìnrin yẹn kó faint nígbà tí wọ́n gbọ́, nígbà tó gbọ́ adúrú bílíọ̀n bílíọ̀n tó wà ní àkáǹtì ọkọ ẹ̀. Ah, tani bó jẹ́mi náà ní ṣe máa faint náà. Tó o bá gbọ́ adúrú amount of money tó wà ní àkáǹtì ọkọ yẹn, ní ọkọ tí ò lè dá fún ẹ ní 1 million àbí 2 million, tó o wá gbọ́ wípé adúrú owó yìí o, adúrú mílíọ̀n bílíọ̀n bílíọ̀n bílíọ̀nù ní o, kò ń ṣe mílíọ̀nù o, bílíọ̀nù náírà o, ipò wà nínú àkáǹtì ọkọ rẹ, ẹjọ́ ta ni ò ní faint? Torí bó jẹ́mi náà ní ṣe faint yẹn, ooru ẹ mọ̀, ohun tí ooru bá múyàn láti inú wá, ooru inú, When you eat, sudden eatness just start from your stomach. When you hear that kind of amount that they say your husband have in his account, and the man does not bring money home, you can, if they say your husband have 10 million in his account, you will say it's a lie. Then you are hearing that he has 4.2 billion naira in his account. Ṣé please, will you not faint? Torí me, I go faint. Tí n bá gbọ́rú owó yẹn, máa faint o. Máa faint o pé o. This man have this kind of money. Now wetin make the woman faint o? People don't get it ni o. Nǹkan tó yẹ tó jẹ́ kí obìnrin yẹn faint nìyẹn o. Ṣe rí faintness tiẹ̀? Ó jẹ́ ní ìwò, her faintness is genuine o. She was shocked when she heard the amount of money they say is found in her husband account. She was na shock carry that woman. Eh? This man have this money? Eh? Na shock carry that woman. Nígbà tẹ́ ẹ bá ń gbọ́ pé police officer, but wait o, when are they? You people should do fast and transfer this woman to and transfer this Abba Kyari to go to America, USA for his masters. Let him go. They are looking for him over there. His admission is on waiting. They just want to use this case to tie this man down. But you people, these northerners are always reaching out to their people. They are always protecting their people. Gbogbo eléyìí gan sàkání. So all this year, you people did not trace his account. You did not know how this ṣe mọyé èèyàn tí ọkùnrin yìí gan tó ti pa, tó ti sọ di aláìní ọmọ mọ́, aláìní bàbá, tó máa máwọn ọmọ yahoo yẹn tá pa wọ́n sínú igbó, tí wọ́n pé àwọn òbí wọn tó máa àwọn nìkan ló máa mọ ṣe mọ̀, tó máa mú wọn bẹ́ẹ̀ yẹn. Ibo ló nílé sí? Ibo ní pépà tiẹ̀ wà? Iye wo ló wà lákàntì ẹ̀? Ó yá, mú kinní ẹ̀ wá. Tó máa ti gba gbogbo ẹ̀, wọ́n á kọ̀ pa wọ́n dànù ní sínú igbó, wọ́n á jù wọ́n dànù sínú igbó. Case close, case close. Níbo ló fẹ́ wá wọn lọ? Òbí èmi wọ ọmọ ẹ̀ tí ò mọ̀ pé ọmọ ẹ̀ ti kú dáadáa, tí ò mọ̀. Tó bá jẹ́ pé nítorí pé bí wọ́n fẹ́ fìyà jẹ ọkọ ẹ̀ ló jẹ́ kí woman yẹn faint, ló jẹ́ kí n máa sọ bẹ́ẹ̀ o. Because do you know how many people your husband has turned to widow? Mo ní widow ẹ, widow tó pọkọ ẹ̀mí has turned to widow, or children that they are orphan because of their husband. Ó wá lọ faint. But me, I don't want to believe that is why you have. I want to believe you were shocked when you hear that kind of amount of money that your husband is having in his account. Because me oh, shock go carry me. I go, if I no faint, na small go remain. Omi ló yẹ, they should pour water on her. Ah, ₦4.2 billion. Olúwa o, àkáǹtì police officer, police, how much is the salary? Àwọn nọ́tàsí máa dán nǹkan wò kẹ́. Èé o, èé o, hey, let's move on o, torí eléyìí o, in fact, ó gbẹnu tán ni o. Ó gbẹnu tán o. Let's move on. I'm sure we all know, though this video is going to be in English, in Yoruba rather, but I'm going to try my possible best to say some in English. Now, I'm sure we all remember Alhaja Kaola, the famous Alhaja Kaola. If you don't know who she is, just go to YouTube, type Alhaja Kaola. It will bring a lot of videos out on her. Then you will know she's famous for Atangpako. She's famous for Atangpako. She is a cleric, Islamic woman, a Yoruba woman, and she is the one that she derived her nickname from me, Alhaja Alatapanko, because she taught us to the female side on how to know a man that has big gbonla yẹn, big huge banana, irú tu sílẹ̀ boy yẹn. He taught us how to know a guy that has it, even without getting down with the person. That we should look out for their right toe or their toe as big. If their toe is big, you go know say this one, ha, he carry gbonla. So she's famous for that teaching. She taught us. And there was a time her ex-husband came out to tell us things about her, intimate, how she likes to see, how this woman wants to send her back from where he got out from. Alhaja Kaola is also famous for snatching and marrying her younger sister, her blood, same mama, same baba, younger sister, boyfriend. That even the younger sister was pregnant for that one. This Alhaja Kaola collected the guy and married the guy. PS, a private investigate, I mean, an update concerning that man that Alhaja Kaola collect from her younger sister Mariam. Fún ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ bá tí gbọ́, she has divorced, she has left that guy yo. In fact, she has gone to marry another man in the Ilorin again. Ah!
Alhaja Kaola ó kàn ń pààrọ̀ wọn ni, ó ń pa tó bá ti gbé, tó bá ti gbé, tó bá ti oyè yẹn á tún gbélé àti gbé míì. Ṣé ẹ mọ̀ wípé Alhaja Kaola ti fi bọ̀bọ́ yẹn lẹ̀ o, ọkọ Mariam, ọkọ àbúrò ẹ̀ tó gbà lọ́jọ́ kìíní àná tó ní àtàpàkò ńlá ẹ̀, ó ti fi bọ̀bọ́ yẹn lẹ̀ o, ó ti lọ fẹ́ lòmíì báyìí, ó ti tún má rí ẹlòmíì ní Ìlọrin o. Àbẹ́ẹ̀ráyé lóde Alhaja Kaola ó kàn. It is a man that we know that divorce you. This woman just marry this one, use that one for a while, divorce, marry another one, use that one for a while, divorce, marry another one, this one, divorce, marry. Alhaja Kaola is, she's not wasting time when it comes to this tusi tusi o. If you are doing as if you have no power again to satisfy this woman, she's divorcing you and marry another person. Ní kò ráyè nonsense. Gbọ́n lẹ́tí gbọ́ lónìí. Alhaja Kaola ráyè nonsense, ẹ gbàgbé bó ṣe happen. Eléyìí ò bá yín ṣe tẹ̀sìn tẹ̀sìn yẹn, ó fi bójúbójú ni o. Alhaja yìí like kínní ìka, ẹ gbàgbé bó ṣe ó like kínní. Ó ti fi bọ̀bọ́ yẹn ló ti lọ marry ẹlòmíì, confirm ni o. Anyways, that's not the one I want to talk about. I'm just doing a throwback for people that are new, for the newbies to know the foundation of who Alhaja Kaola is famous for. Now, what is bringing our matter up again? Now, the matter is coming up again when Alhaja Kaola made some, will I say accusation or some concerns, few weeks back, saying that some people in person of Saheed Shittu that came out to say he has a nude picture or perhaps video of where Alhaja Kaola was giving somebody head. Bí ẹ gbọ́ dáadáa. Where she was, yeah, sucking gbòǹlà. Where she was sucking gbòǹlà. They say she was, ah, ayé o. He was, I think he has some scores to settle with Alhaja Kaola. They are fighting. Yes, Saheed Shittu. To me, oh, if you ask me who Saheed Shittu is, the way personal opinion, nothing personal, just personal opinion. I see him to be an Islamic, a controversial Islamic view blogger, visual, and a controversial Islamic view blogger. He's a blogger. That's what I'm looking at him for. I don't know why people are taking these matters too personal. I mean, this guy is a blogger, for crying out loud. Anyway, none of my business. Let's go straight to the point. Now, he has been fighting Alhaja Kaola on social media, precisely Facebook. Now, I don't know what causes whatever issue, because those Islamic people are always fighting themselves, taking themselves to court, getting themselves arrested with their so-called imaginary peace religion. Peace, peace indeed. Anyways, I'm not a religion person, so if don't take that person as well. Anyways, now they are known, to the Yoruba side now. I don't like to generalize things. I'm always going after talking about my tribe, where I come from, because that's when I can forward so ya confirm money. On Facebook, they are known for, to the Yoruba sector now, the society on Facebook, all those Islamic people, àwọn Yoruba Islamic Islam àbí Muslim, they are always fighting themselves and taking themselves to court on Facebook. This one is fighting this one, this one is laying curse on this one, this one, all of them. Jàgídíjàgan yẹn inú ẹ̀jẹ̀ wọn kò yé mi ṣá. Anyways, now, I think he has been, will I say, harassing Alhaja Kaola, talking about he has a nude picture or an alleged tusi tusi video of Alhaja Kaola with a man. Now, he alleged that the man wasn't her husband, her ex-husband, Sharafadin. That that man, the person in the video or in the picture with her, where she was, oh yeah, where she was suckling, that is not her husband. The bottom line, he has a nude picture and an alleged tusi tusi video of Alhaja Kaola. So he's been harassing, bullying her with it, although they bully each other, but then he has been bullying her with it. And then we are currently on the face of not tolerating men that brings out, that send out nudity of a woman, especially woman that they have been intimate with, especially that one. Now, this is coming, this is coming from a so-called religious people sector now, so I'm very interested in it. No, notwithstanding, now she came and said The said Tusi Tusi video or the said nude picture of her that Saheed has been talking about, that they want to bring her down with it, that it does not, that is not behind her ex-husband Sharafadeen and her younger sister Mariam. She was alleging that it is Mariam that probably sent it to Saheed Shittu. That's a big allegation from her younger sister, that probably her younger sister probably got it from her ex-husband Sharafadeen, and then she was sending it out. That as her younger sister was sending it out. That was what she alleged in one of her radio show that she does in Ibadan. Now, the younger sister now sent a message to Saheed Shittu. Let me play the message she sent Saheed Shittu, and I'm going to add my own 1 plus 1.
Worldwide. Ìfẹ́ tó tọ́ o. Mi ẹ̀wẹ̀ mi yìí propose níta gbangba ni o. Kálá èmi ò ṣe àwọn àyànfẹ́ àbí àwọn èèyàn.
That is Saheed Shittu speaking in there. You might hear his voice in the voice note of the younger sister of Alhaja Kaola Mariam that Mariam sent to him. You might be hearing Saheed Shittu voice in between what I'm about to play, because I'm just going to play the part that me I needed so that me I can talk my own. But meanwhile, before I play it, I want to say something, because I don't understand how this man will be picking words, trading words with a woman. Obìnrin, ẹ dẹ̀ máa bóbìnrin jà kánkánkán. I look at I like I'm, it's not only Saheed Shittu, but I don't understand what kind of men are these men. Ẹ máa máa bóbìnrin jà, ẹ máa máa dáhùn, ẹ máa máa you like trading words with women on social media. Wàá máa bóbìnrin jà kánkánkán, ọkùnrin for that matter. I mean, I like, even to the so-called people that they are always claiming to be religious people. You know, it's so òyìnbó kọ́ mi lẹ́nu láti sọ. I mean, like, I'm just wondering, ṣé títọ́ bá yẹn tọ́ wọn ni àbí? Because mi ò understand bí ọkùnrin ṣe máa bóbìnrin máa jà, tí wàá máa exchange words pẹ̀lú obìnrin, tí wàá fẹ́ máa jèrè ọ̀rọ̀ lára obìnrin. Wẹ́lẹ̀ àtẹ̀lé tó bá ṣẹlẹ̀ wàá dá padà, wàá dá lóhùn. Tó bá ṣẹlẹ̀ wàá ṣe show, ó fẹ́ dóbìnrin lóhùn. Tó bá ṣọ̀hún wàá ṣe show, ó fẹ́ dóbìnrin lóhùn. Tó bá ṣe gbá wàá ṣe lè wàá dóbìnrin lóhùn. I mean, coming from the sole people that they claim they have peace, that there are something that they say is religion of peace is what they have. Now wow. Káṣẹ̀ náà wà ordinary people táwa sọ pé religion pé peace o, peace kan, peace kan tí ó exist níbì kan là ń gbé sórí kiri. Coming from the sole people that they say they practice peace, yet wọ́n máa bára wọn jà, wọ́n tún ọkùnrin á máa bóbìnrin jà ní kíkan kíkan, tá máa ṣẹ́ èpè, tá máa bó èpè lórí obìnrin. Because of what? On social media. Ah, wọ́n máa ń sọ pé ìṣẹ̀lẹ̀ ló ń gbèyàn, ìṣẹ̀lẹ̀ tó bẹ́ẹ̀ ṣe máa ṣe ń lé yín kó máa. Anyways, ẹ jẹ́ kí n play nǹkan tí mi fẹ́ play. Mo kàn wonder ní the way, the video of Saheed Shittu. I know him. Tó bá jẹ́ pọkùnrin ẹgbẹ́ ẹ̀ náà jọ ń mú nǹkan lẹ̀ bí ẹ lórí ẹ̀sìn ni o, ọ̀ kó má sí lórí ẹ̀sìn ni o, àfọ̀sẹ́ òkè bọ́ obìnrin. Ah, na wa o.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salaam.
Ẹ káàsán sá. Orúkọ mi ni Alhaja Mariam Ahmed Rufai.
Ok.
Mo ti try láti pè yín direct bí ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta. Mi ò get pé kẹ́ pick call yẹn bẹ̀ tó ring. Bóyá torí pé ẹ mọ nọ́mbà mi ló jẹ́ kí n ní kí n wá yín lórí WhatsApp láti fi voice note lẹ̀. Ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú pé mo pè yín o. Èmi Alhaja Mariam, àbúrò Alhaja Kaola,
Àtàpàkò.
ni mo bá yín sọ̀rọ̀ sá. Ẹ jọ̀ọ́, ṣé Àfá Saheed Shittu náà mo bá sọ̀rọ̀ yìí? Tó gbé fọ́tò yín wá fún mi lórí WhatsApp.
Ọmọ agbóhùn lẹkùn má ta gidi ni.
Definitely ẹ̀yin ni sá.
Èmi ni.
Mo gbọ́ nǹkan kan ní tí sì ń bà mí nínú jẹ́ láti àná táwọn èèyàn ti forward rẹ̀ sí mi. Program tẹ́gbọ́n mi ṣe ní Fresh FM nìbàdàn níjọ́ Friday nílùú, tí wọ́n sọ ọ̀rọ̀ yìí pé ìhòòhò àwọn wọ́n ń gbé káàkiri orí net, tó sì ń fìdí ẹ̀ múlẹ̀ fún gbogbo àwọn èèyàn láyé lágbàáyé pé èmi ni mo ṣe, pé èmi ni mò ń mo dẹ̀ gbọ́, Lọ́dọ̀ àwọn èèyàn nílùú ipe wọ́n ní ẹ̀yin náà ní fídíò yẹn lọ́wọ́.
Mo ní.
Ipe mi mo dẹ̀ tó send fídíò yẹn náà sí yín sà.
Wàláì.
Ipe ẹ̀yin náà ní fídíò ìhòòhò àwọn táwọn ti jọ ń, àwọn àtọkùnrin ti jọ ń ṣe papọ̀ lọ́wọ́. Ipe so èmi ni mo dẹ̀ wà ní, èmi ni mo wà ń díẹ̀.
Ẹ bá wa ṣe
Ẹjọ́ sà, ó ń bà mí nú jẹ́ gan ni ọ̀rọ̀ tó ń bà mí nú jẹ́ gidi ni o, torí gbogbo tó ń sọ lóòótọ́ mo fi sẹ̀sùn, mo fi kéra.
Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ máa gbọ́ ibi báyìí lọ o. Ẹ gbọ́ ohun tó prompt pé kí n wá sí ìta wá sọ̀rọ̀ lórí ẹ̀ lélẹ́yìí o. Ẹ gbọ́ dáadáa o. Nígbà tí mo lọ gbọ́ ti káwọ́.
Mo gbà á nígbà tíjà wà, mi ì ṣerú nǹkan báyẹn bí nígbà tí wọ́n ti bẹ̀bẹ̀, tíjà ti parí, tá a ti settle ẹ̀, tó kálukú ti ń lù sẹ̀mí. Ibi tí fídíò ọ̀hún gan mi ní mi dẹ̀ mi ì tiẹ̀ tí ì rí.
Ṣẹ́gbọ́. Ṣẹ́gbọ́.
Ẹ jọ̀ọ́ sà, ibi tí mo fẹ́ mọ̀, ṣé mi ni mo send? Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá bò mí sà, Ọlọ́run ní bò yín o.
Ẹ.
Tí ẹ bá sọ bí tẹ́ ti rí fídíò yẹn sà, Ọlọ́run ní bò yín o. Gbogbo alámọ̀rí yín ò ní yọ irísí rere tẹ́ ẹ bá jẹ́wọ́ bí tẹ́ ti rí fídíò o. Torí wọ́n lẹ́yìn
Alájà Mariam, tí mo ti rí kọ́, tó bá jẹ́ pé wọ́n ló fún mi, ló máa bọ́ yín ṣépè nìyẹn o. Òun ṣépè fún mi nìyẹn. Mi ì lè sọ bí tí mo ti rí. Ṣùgbọ́n èmi á búra pé wọ́n kọ́ ló fún mi. Aha.
mi sọ pé Afa Saheed Shittu, wọ́n pe òun, wọ́n sì fi fídíò ẹ̀ àwọn ìpè mi náà ni wọ́n ṣe parọ́ assassinate mọ́ mi náà nìyẹn o. Tẹ́pọ̀ Ọlọ́run ló là mí pẹ̀lú gbogbo gbèsè burúkú tó gbé, tẹ́pọ̀ Ọlọ́run ló kó mi yọ̀ ń bẹ̀. Látàrí pé mi bàjẹ́ lọ́dọ̀ àwọn ọmọ ọkọ mi, bó ṣe ń bà mí jẹ́, tó ń bọkọ mi jẹ́, tó ń pọ̀ oríṣiríṣi rọ. Mo gbà ó ti lọ, ó ti lọ. Adẹ̀ ti wà, ó kálukú ti sẹ́tò jẹ́, ó kálukú ti wà lórí ọwọ́ ẹ̀. Tíjọba dẹ̀ ti tán lọ́dọ̀ tèmi, ó ti tán nìyẹn. Ìgbà tó tún wá bọ́ síta recently yìí lọ́rọ̀ ìjẹta yìí ní Fresh FM pé èmi ni mo pé mò ń pín òwò àwọn káàkiri, àmì mò ń pín sex, ààyè sísúnmọ́kùnrin, àwọn àtọkùnrin jọ ń ṣe sáà ní pé èmi àti ọkọ àwọn táwọn bímọ fún lájọ ń pín káàkiri, ọkùnrin tèmi àti wọn ò jọ sọ̀rọ̀ for the past 2 years. Mi ìdẹ̀rọ̀ bẹ́ẹ̀ mi àti ń jọ sọ̀rọ̀ rí sà. Ẹjọ́ Ọlọ́run ní dààmú yín, Ọlọ́run tó lé ẹ̀ bá fẹ́ kọ́ Ọlọ́run dààmú yín, ẹ̀mí kì í ṣe pé bẹ́ẹ̀ tí mo máa ṣe eléyìí torí wàhálà yìí ti ń pọ̀ jù fẹ́mi.
Ṣé ń gbọ́?
Kí n dalẹ̀, kí n dalẹ̀, àmọ́ ti silent tó. Ẹjọ́ sá, Ọlọ́run ní bò yín. Tẹ́ ẹ bá bò mí, tẹ́ ẹ bá sọ bí tẹ́ ẹ ti rí fídíò yẹn àti bẹ́ẹ̀ ṣe rí fídíò yẹn sà, torí wọ́n sọ bó ṣe ń sọ lẹ́yìn bí méjì náà sọ pé wọ́n sọ pé àwọn gbọ́lẹ̀ náà Alhaja Kaola pé ẹ ní fídíò yẹn lọ́wọ́, pé mi mo dẹ̀ send ẹ̀ sí yín. Ẹjọ́ tẹ́ ẹ bá yànnà náà ọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ bá ṣe ń fòrò, àwọn ọmọ yín náà máa fòrò ni.
Ṣé ń gbọ́ pé?
Ṣùgbọ́n tẹ́ ẹ bá yànnà náà rẹ̀, mi ní ká gbé lẹ́yìn mi ò, mi bẹ̀bẹ̀ gbígbé o, but I'm just saying it láti fi clear ara mi, torí gbogbo àwọn tó believe mi, iná àwọn tó ti wà confused lórí níta tí mi yẹn sọ, torí pé ìsọ̀rọ̀ rẹ̀ ó máa ń touch heart everybody bí pé òótọ́ ló ń sọ, tí wọ́n dẹ̀ ní mọ̀ pé irọ́ ló pa. Tó yẹ pé òótọ́ wà ní tẹ́pẹ́ mi mo fún yín lóòótọ́, ibi tẹ́ bá ti rí, tẹ́ ẹ bá tú pé mi ni mo fún yín, àbí ibi tẹ́ bá ti rí, Ọlọ́run ní bóyin láṣìírí.
Ṣé gbọ́rọ̀?
Salamu alaikum.
Ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá.
That is the voice note in which Mariam sent to Saheed Shittu when she had a program that her elder sister Alhaja Kaola did in Ibadan, where she was saying that they are posting about her nudity or an alleged tusi video of her and her ex-husband, that it is she that sent it to Saheed Shittu, because Saheed Shittu is the one that keeps saying, harassing and bullying her with it, that he has a nudity picture and he has where she was having tusi with a guy. So she believed, her sister believed it is Mariam that sent it to Saheed Shittu. Now, I'm going to pick it one after the other. I think Saheed Shittu owned should probably be the last one. Let me start from Mariam herself. Now, Mariam, I am I'm gonna say I am highly disappointed in you. Honestly disappointed in you. In that your voice message that you sent to Saheed Shittu. Now, ó gbọ́, let me come down to Yorùbá. Ó gbọ́ nǹkan tí ó ní ìjà wà láàrin ìwà àtẹ̀gbọ́n ẹ̀ bọ̀, wọ́n ti parí ẹ̀, wọ́n ti ṣe family meeting, ìjà ti tán lẹ̀. Pé ìgbà tíjà wà gan, ó ṣe nǹkan bẹ́ẹ̀ gbélé dà sí ìgbà tí kò sí ìjà mọ́, tó ní kálukú ti parí ìjà tẹ́lẹ̀ ti wà lórí ọwọ́ yín. Wípé you are more after, ó wà more after wípé ìwọ kọ́ ló send ẹ̀ sí Saheed Shittu. Ìyẹn gangan ni, ìyẹn gangan ó wà ní priority ẹ tí èmi ò dẹ̀ feel pé ó yẹ kó ṣe, ó yẹ kó rí bẹ́ẹ̀. Tí o bá gbọ́ program tẹ́gbọ́n ẹ ṣe tó sọ nǹkan bẹ́ẹ̀ yẹn pé bóyá ó ń parọ́ mọ́ ẹ pé kò ṣe nǹkan kan tí ó jọ bẹ́ẹ̀, ìyẹn gan ló yẹ kó wá last. Ó yẹ kó tó bá máa ṣe fídíò àbí tó bá máa sọ̀rọ̀ àbí tó bá máa kọ nǹkan kan síta, ìwòwò obìnrin, the act, you are supposed to condemn the act, not after èmi kọ́ mo send ẹ̀, èmi kọ́ ni mi ò send ẹ̀. Wàá kọ́kọ́ fi làákàyè ẹ gbé iná. Definitely picture yẹn àbí fídíò yẹn máa ní ibi tó ti ṣẹ̀ wá, the origin gangan gangan, and the origin will be from the man in which Kaola was with in that alleged video. It's a video because Saheed Shittu went around, went, on about it, explaining what was inside that, where he was cursing Alhaja Kaola when he was saying that Alhaja Kaola was sucking the person, the man, that the man was, that this is not as if the man placed a camera somewhere that she did not know, that this man was holding the phone. You know, when you bend down, abi you are on your knees and your man is sitting down, you lie, you kneel down in front of him, and then you were giving him the sucking banana. You were sucking the banana. You were sucking the banana. I'm doing an example. I'm painting that picture of how it happened. You are sucking the banana. You lie, you on your knees. So he was the person you are sucking. The man is carrying his phone to make a video. So definitely, you know that the man was making a video. So this is not as if the man posted, I mean, held the camera somewhere that you did not, that you were not aware. Because according to Saheed Shittu, I'm quoting quote unquote, that the picture, the video was very close. Like this is your head. You are, tó bá yẹ pé o gbé camera tó fà ni, judging from the video, you will know. But judging from the video, like you are basically on your knees in front of this guy. This guy was, you were sucking, and then he was making the videos that you definitely know that the person was making that video. Now, however the case may be, you should be after ọkùnrin yẹn tó post ẹ̀ sí ìta, tàbí bóyá òun ló send ẹ̀ sí Saheed Shittu o, bóyá ó send ẹ̀ séyàn from èèyàn yẹn, ó send ẹ̀ séyàn from èèyàn yẹn, ó end up sọ́wọ́ Saheed Shittu. Now, the most important thing is ọkùnrin tó wà nínú fídíò yẹn pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀, òun ló yẹ kó wà after, ló yẹ, you are supposed to condemn the act. How can you be a woman, be with a man, you guys are having fun, whatever reason, even though I often ask, why do people make tusi tusi video of themselves? Like, I don't get that logic. I don't understand that logic. But however the case may be, whatever reason or decision that made you and the man do it, or that made you allow the man do it, it's left for both of you. But the act of the man sending it out, showing other people after the said done and after the whole thing is said and done, clearly Alhaja Kaola didn't post it out, didn't send it out. So it originated from the said man that she is with. And this goes to Alhaja Kaola too. When you were talking it, you were after that it's your sister that sent it out. You were after ó send ẹ̀. Sharafadeen, ṣé bó tó bá claim pé ìwọ àti Sharafadeen ọkọ ẹ lẹ́jọ́ wà nínú fídíò yẹn, ló ń bá ṣeré yẹn nínú fídíò yẹn, òun ló yẹ kó máa pariwo the where the thing is coming from, because òun definitely òun ló ṣe fídíò yẹn pẹ̀lú ẹ̀, òun ló máa send ẹ̀ síta. Ẹni tó send ẹ̀ sí, tí yẹn send ẹ̀ séyàn, or bóyá òun ló send ẹ̀ directly sí Saheed Shittu, or òun kọ́, bóyá òun kọ́ ló send ẹ̀. Definitely àbúrò ò sí níbẹ̀ gbà tí ìwà tí ẹ̀jọ̀ ń ṣe. So Tí Mariam bá tiẹ̀ wá ní, definitely ìwọ àti ẹni tẹ́ ẹ jọ wà nínú fídíò yẹn ló máa send ẹ̀ sí Mariam. Yọ ti Mariam kúrò lẹ́gbẹ̀ẹ́ kan, tàbí yọ ti Saheed Shittu tó ń pariwo ẹ̀ kiri lẹ́gbẹ̀ẹ́ kan. Bọ̀bọ̀ Sharafadeen tó jẹ́ ọkọ ẹ̀ tó sọ wípé òun lẹ́jọ́ wà, although Saheed Shittu is claiming that the person she was with in the video is not her ex-husband, that it is another man entirely. However, the case that she was with that man, that is, he's trying to say she had an extramarital affair with another man while being married to her ex-husband Sharafadeen as at that time. Now, however the case may be, whether true, whether lie, you, Alhaja Kaola is saying that she was with Sharafadeen, her ex-husband, that if it's a lie, let the guy come out. So I want to accept that she was with Sharafadeen. I want to accept that she was with Sharafadeen. And the reason why, even though I've not heard from Sharafadeen to confirm, the reason why I want to believe it's from Sharafadeen is because Sharafadeen is supposedly the person that even brought Alhaja Kaola. You know, he has been on social media where he was talking a lot of things about his ex-wife. I think they have two kids together or three kids. Alhaja Kaola ó ní tiẹ̀ lára o. Màmá Madoko, aka Madokoko Alhaja. Ìyẹn Alhaja Kaola o. Ó ní tiẹ̀ lára. Sórí bọ̀bọ̀ Sharafadeen ex-husband yẹn, ó ti jáde sórí social media tó sọ bí Alhaja Kaola ṣe máa ń fi òbò máa lé òun kiri inú ilé. Àwọn jọ lọ hajj o, táwọn bá ti dé láti hajj nínú hotel room ní Saudi báyìí, á ti sáré lòbó lẹ̀ pé yá, wá dómi, wá dómi, wá dómi. Ẹ̀ á pé woman yìí kó ti like dídójú, o lè dó látàárọ̀ dalẹ́ nínú àwẹ̀ báyìí o. Tó bá ti break, á ní á ti gbọ́ bò wá pé yá, wá dómi, pé ó like nǹkan tá à ń sọ yìí, pé ó ti pọ̀ jù. Ipa Alhaja láì Alhaja Kaola ó sọ gbogbo ẹni. I'm not just saying it o, the guy said everything that I'm saying o. So a guy that can do that, or a man that can do that, is equally capable of sending such video out to someone. So that is the reason, like, that is what is going to give me the benefit of the doubt to believe Alhaja Kaola, it was Sharafadeen that she was with in the said alleged video or picture. You understand? So I want to believe that she was with Sharafadeen, her ex-husband. Now, you should, Alhaja Kaola, video tẹ́ ṣe, àbúrò yín pé òun ló send ẹ̀ sí Saheed Shittu, àbí òun kan, àbáwọn tó ń gbé kiri, àbáwọn tó ń send ẹ̀ kiri kọ́ ló yẹ kó tiẹ̀ jẹ́ priority yín. Bí òun ṣe olórí burúkú tẹ́ ẹ pè ní ọkọ, ìyẹn Sharafadeen, tẹ́ ẹ sọ pé òun àti ẹlẹ́jọ́ wà, òun ló ṣe fídíò ìgbà tẹ́jọ́ ń fẹ́ra yín ló ṣe fídíò yẹn, òun ló máa send ẹ̀. Tí fídíò bá wà níta, á jẹ́ wípé Sharafadeen ọdún ẹ̀ ní fídíò yẹn ti dé ta. Òun ló the first person tó òun ló press send sí ènìyàn kan. Anything on social media will travel wide, but the moment you press send, the moment you press send, it can land in anywhere on social media. So enough of àwọn ẹ̀yin ọkùnrin téèyàn tó borí máa jọ ní nǹkan tó jẹ́ pé ìgbà tí nǹkan yẹn ń dùn, oríṣiríṣi nǹkan ní tóbìnrin yẹn ṣe, tẹ́ ẹ máa wá fira yín lẹ̀, tẹ́ ẹ máa wá lọ máa gbé ìwòwò kiri, tẹ́ ẹ máa gbé bí nakedness ẹ̀ kiri in an attempt to fight that person or to spite that person. We should put a stop to it. Coming from men, we should put a stop. We should condemn that act totally. It should not be tolerated from any man born out of a woman. It should not be tolerated. Enough of ọkùnrin kan máa treat obìnrin bẹ́ẹ̀ yẹn. It's not a good thing. We should condemn any man that do that. That act should be condemned in every possible way. So you should be more after hammering Sharafadeen in making him pay for that. Láti máa send ìwòwò ẹ, láti máa send fídíò gbòtíwà tí ẹjọ́ ṣe ń bí tẹ́tí ń bára yín sùn, kó máa send ẹ̀ jáde, kó máa send irú nǹkan bẹ́ẹ̀ yẹn jáde. Òun gangan Sharafadeen tẹ òun gangan tẹ́ jọ wà pẹ̀lú ọdún ẹ̀ ní fídíò yẹn ti leak out, tàbí picture yẹn ló ti leak out. So ọdún ẹ̀yìn òun gangan ló yẹ kẹ́ ẹ face, òun ló yẹ kẹ́ ẹ deal pẹ̀lú, òun gangan ló yẹ kẹ́ ẹ deal pẹ̀lú ẹ̀ dáadáa, kó fẹnu fẹ́ra. Kò kí ń ṣe pé ẹ ó ṣẹlẹ̀ sí àbúrò yín ló ṣẹlẹ̀ sí ẹ Saheed Shittu. Ìyẹn kọ́ ló yẹ kó bá yín àbọ̀ wá bá ní gbogbo yẹn. Ibi tí Sharafadeen ò bá send ẹ̀ jáde, kò ní end up lọ́wọ́ Saheed Shittu, kò ní end up lọ́wọ́ àbúrò yín Mariam, in case tó bá yẹ pé bóyá yẹn ni. So òun ẹni tó yẹ kẹ́ ẹ hammer nìyẹn.
Kò kí ń ṣe ẹni tó ń send ẹ̀ sí àbí ẹni tó send ẹ̀ tó tún send ẹ̀ sẹ́yìn. Ẹni tó kọ́ ibi ẹni tẹ́ ẹ jọ wà tó ṣe é tó gbé e bọ́ta, òun ló yẹ kẹ́ ẹ bá wí. And then Mariam, this is a woman's nudity that we're talking about. This is a tusi video of a woman like you. Not to talk of this person being your sister, your blood sister. So somebody is harassing and bullying her with it. You are more after that because she said you are the one that sent it to that person that was harassing and bullying her with it. Like you were so after that one. You were trying to exonerate your name that you are not the one that sent it out. Instead of it to be more concerned on the man that your sister was having something with, which is her ex-husband, sending that kind of a thing out. Or even if you want to talk to Saheed, you are supposed to condemn Saheed Shittu, using that kind of a thing to harass and bully a woman. Why he is actually a married man himself? Ṣé ìhòòhò obìnrin jẹ́ nǹkan tí èèyàn fi ń bóbìnrin jà ni? Ó jẹ́ nǹkan tó yẹ kọ́kùnrin máa fi máa lò láti máa spite obìnrin ni? It shouldn't be. It is worse and worse that ọkùnrin bá obìnrin jà, trading words with a woman on social media. It is that worse. Not to talk of using a nudity, a tusi video that she had with a man, a said ex-husband that she had with him, that it ended up with you. Should that be what you be using to fight that woman? It shouldn't be. It shouldn't be. Coming from some people that they claim is religious, that is not where how it's supposed to be. Ẹ kọ́kọ́ tẹ́ bá tiẹ̀ máa sọ̀rọ̀ sí Alhaja Kaola, ó máa jẹ́ kẹ́ máa sọ wípé báwo lẹ ṣe máa ṣe nǹkan báyìí, máa fídíò ara yín tẹ̀yìn àtọkọ yín àbẹ́yìn àti man friend yín tó ń ṣìkò ṣó yẹ kẹ́ máa ọ̀ ẹ̀ ń ṣọmọ kéde. Tẹ́ bá tiẹ̀ nǹkan tó yẹ kẹ́ sọ fún Alhaja Kaola nìyẹn. Not something that you should be using in bullying her, in trying to blackmail her, in trying to intimidate her to silence because you guys are having whatever issue tẹ́ ẹ jọ ń fà láàrin ara yín, religion or no religion, kò tiẹ̀ kan kò kan àwa báyìí. But nǹkan ìpamọ́ ẹ̀kọ́ ló yẹ kẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn kọ́ nìyẹn ń lò láti fi bóbìnrin. Àwọn obìnrin, ẹ jẹ́ ká kọ́ kínní fún àwọn ọkùnrin. Ẹ jẹ́ kí a kọ́ fún àwọn ọkùnrin. Ó yẹ kí Saheed Shittu, he is supposed to condemn the man that she was with because he confirmed the man was the one doing the video. Even though he said Sheba Alhaja Kaola knew about it. That's not the bone of contention. The man did the video. She consented to it. Now, should that man send such out? Should that man make another person to see such thing? You should condemn the act that a fellow man like you did. You should condemn it. Ó yẹ kó condemn ọkùnrin yẹn tó send ẹ̀ bọ́ta. Ó yẹ kó condemn ọkùnrin yẹn tó lè gbé ìhòòhò obìnrin jáde. Obìnrin tó wà tí ẹ ti jọ ní nǹkan pọ̀ tó lè gbé ìhòòhò ẹ̀ jáde tó pé whoever tó send ẹ̀ sí wọ. Bódẹ̀ jẹ́ ọkùnrin yẹn gan ló send àbí anywhere tí wọ́n bá ti get ẹ̀. Ó yẹ kó ọkùnrin tó ń jọ wà yẹn torí òun ló ṣe fídíò yẹn, òun ló ṣe kinní yẹn. Ó yẹ kó condemn ẹ̀ pé báwo ló ṣe máa send ẹ̀ síta. It shouldn't be. Not pé kó máa lò ó láti máa fi máa bá àjà láti fẹ́ fi intimidate ẹ̀ to silent. Ó yẹ kó bá ọkùnrin yẹn wí ni. Mariam, ọkùnrin yẹn tó wà nínú fídíò yẹn pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀ ló yẹ kó bá wí pé báwo ló ṣe máa ṣe nǹkan bẹ́ẹ̀ tẹ́ máa send ẹ̀ jáde. You should not be more after ìwọ kọ́ ló send ẹ̀ síta, ìwọ kọ́ ló send, ìyẹn kọ́ ló yẹ kó dé báyìí. Ìwọ owó obìnrin la máa sọ yìí, Mariam. Ibi tí ọkùnrin àti obìnrin ti ń ní àjọṣepọ̀ tó ń ṣe fídíò ẹ̀, ṣó yẹ kí ọkùnrin yẹn ṣó yẹ kó wáyẹ kó post ẹ̀ síta ni? Whatever reason tí obìnrin yẹn fi allow ẹ̀ láti ṣe, ìyẹn wàhálà táwọn méjèèjì nìyẹn. But wọ́n jọ gbádùn ara wọn ni. Ṣó wá yẹ kí ọkùnrin yẹn, ṣó yẹ kó jẹ́ kí ọkùnrin kí ojú èmi kò rí nǹkan bẹ́ẹ̀ yẹn? It shouldn't be. It should, after all, the people in the said video, they are matured people. They are grown-ups. So they can decide to do whatever that they want to do. Wàhálà táwọn méjèèjì nìyẹn. But the act of the man bringing such things out, such secrets out, in order to deem a woman, to deem, to stain motherhood, it shouldn't be, to stain womanhood. Kò ń ṣe nǹkan tó yẹ ká allow from any ọkùnrin. Whoever obìnrin tí nǹkan bẹ́ẹ̀ yóò bá ṣẹlẹ̀ sí, you condemn that act totally and deal with the man. Let's move on.